Nínú àdúrà.
Dúró nínú àdúrà, ní sùúrù. Àṣẹ́rí nínú ìpọ́njú wa la ti ń fẹnu kọ. Ẹlòmíì dúró gangan nínú àdúrà, ṣùgbọ́n kò mú sùúrù nínú ìpọ́njú. Wàá wá máa sí aládùúrà, ṣùgbọ́n ògo àdúrà ò ní yọ nínú ayé ẹ̀. Atọ́kùn, ó dáa kí ọ̀rọ̀ Ọlọ́run ó yé ènìyàn. Ó dùn mí pé mi ò mọ Bíbélì, mi ò mọ̀rọ̀ sọ púpọ̀, ṣùgbọ́n ohun tí mo fẹ́ kẹ́yìn àmọ́ máa fi ọgbọ́n ọmọdé sọ, ẹ̀yin àgbà tẹ́ wà nílẹ̀, ẹ̀ máa fi ọgbọ́n àgbà gbé. Ohun tí mò ń sọ ni pé ẹlòmíì dúró gangan nínú àdúrà, ó tún tẹ́lẹ̀ mi bá dórí òkè láago 9, ó di aago 7 kó tó sọ̀kalẹ̀. Níbi tó dẹ̀ kúnlẹ̀ sí yẹn, kò wo ọ̀tún, kò wo òsì, àdúrà ló ń gbà. Ṣùgbọ́n nígbà tó bá sọ̀kalẹ̀, èrò ọkàn ẹ̀ níbi tó parí ẹ̀ sí ló tún máa bẹ̀rẹ̀. Ọdún tí mo ti wà lórí ìṣòro yìí báyìí, ìṣòro yìí ò ṣẹ́, kò mú sùúrù nínú ìpọ́njú. Gbogbo àdúrà tó bá tààrọ̀ yẹn ṣe kí ni o?
Ó ti waste ẹ̀.
Ó ti waste ẹ̀ nìyẹn. Òun ló ṣe fi ṣáájú kọ́kọ́ mú sùúrù nínú ìpọ́njú, kó o ṣẹ̀ wá dúró gangan nínú kíni o? Nínú àdúrà. Kò sọ pé kọ́kọ́, kò sọ pé dúró nínú àdúrà, kò ṣẹ̀ máa mú jẹ́. Ẹ jẹ́ kó yé wa, ó gbọ́dọ̀ yé wa ká lè mọ ohun tá a fẹ́ gbà lọ́wọ́ Ọlọ́run. Lórúkọ Jésù, Ọlọ́run yóò dá wa láre.
Àmín.
Ọlọ́run lè ṣàánú fún ọ nígbà tó ń sọ ìpín ohun tó máa gbẹ̀yìn ẹ̀wọ̀n mẹ́yìn. Ìwọ a ó gé olórí ni, ìwọ a ó ṣe kinní kan. Ó wá wo ìkan, kò sọ̀rọ̀. Ẹnìkan wá béèrè lọ́wọ́ ẹ̀, à Jésù, eléyìí tó fẹ́ràn yìí, kí lá wá ṣẹlẹ̀ sí? Ó ló lè wù mí kó má rí ikú. Ó ní tó bá wù mí, mo lè ní kó wà láàyè. Ní John the Lovett, wọn àlè rí pa òun nìkan náà rí pa gbogbo ẹlẹ́yìn Jésù. Gbà tó yá, wọ́n gbé lọ sí aginjù. Inú aginjù láti kọ gbogbo ìwé ìfihàn. Ẹranko ò lè fi ṣe nǹkan kan. Ó lórí ọ̀fẹ́ gbà ní wàá lórí ọ̀fẹ́ gbà lónìí. Ṣùgbọ́n inú kíni? Yípadà sí Ọlọ́run. Àánú Ọlọ́run kò ní ká kúrò lórí wa. Mo wá gbàdúrà, ìṣòro àti ìpọ́njú tí mú ènìyàn sẹ́ Jésù, mo ní kò ní dé bá ọ. Ó ní gbàdúrà fún mi bàbá, máa jẹ́ kí n ṣẹ̀ ọ́. Gbàdúrà fún mi ọmọ, máa jẹ́ kí n ṣẹ̀ ọ́. Nígbà tí èṣù bá gbé àdánwò rẹ̀ dé, máa jẹ́ kí n ṣẹ̀ ọ́. A ò ní ṣẹ̀ Ọlọ́run. Èní ọjọ́ ológo, ọjọ́ ìsinmi, àjọ ológo ayé wa ni.
Àmín Jésù.
Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ẹ ṣé bàbá. Gbogbo ẹ̀yin tí ẹ lórí ọ̀fẹ́ láti mọ wò wá lọ́wọ́lọ́wọ́ bí àyìn ṣẹ̀ṣẹ̀ ṣe ẹ̀rọ móhùnmáwòrán yín, àwọn bàbá tí wọ́n ti ń bá wa sọ̀rọ̀ látẹ̀kan, àwọn náà ni wòlíì Gideon Adédayọ̀ Akínàgbè láti ìjọ CCC Orí Òkè Olúwa nílùú Oǹdó. Bẹ́yìn bá ní ìbéèrè kan tàbí fún àdúrà àbí nǹkan kan tẹ́ ní láti bá wòlíì wa sọ, ẹ pè wọ́n sórí ẹ̀rọ 08062895532. Mo pè lẹ́ẹ̀kan sí, 08062895532. Ẹ máa wo ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí ó máa kọjá ní ojú móhùnmáwòrán yín. Ẹ pè wọ́n, wọ́n sì dá yín lóhùn. Bàbá, a dúpẹ́ pé a pè yín lónìí tí ẹ sì jẹ́ wa.
Ẹ ṣé àtọ́kùn.
Ẹ kú iṣẹ́ takuntakun.
Olúwa kúṣẹ́.
Èmi ní gẹ́gẹ́ bí ẹnìkan, mo ti rí ìbùkún Ọlọ́run nínú ọ̀rọ̀ Ọlọ́run tí ẹ bá wa sọ. Mo sì lérò pé gbogbo àwọn tó ń wò wá nínú ilé náà ni wọ́n ti rí ọgbọ́n kan tí wọ́n sì ti rí ìbùkún Ọlọ́run náà jẹ.
Olúwa ṣeun.
Ẹ wá gbàdúrà fún wa kó tó di pé a máa lọ lórí ètò.
Ẹ jẹ́ kí a gbàdúrà. Jehovah, Jésù Kristi, Michael mímọ́, a dúpẹ́ nítorí ọ̀rọ̀ rẹ yìí.
Mímọ́. Mímọ́.
Ọlọ́run, gba ọpẹ́ wa.
Àmín.
A wá gbàdúrà lẹ́yìn ọ̀rọ̀ yìí, má jẹ́ a kábàámọ̀.
Àmín.
Mo sọ tẹ́lẹ̀ sí gbogbo ẹ̀yin tó ń wò wá, tó ń gbọ́ ètò yìí, ẹ ó rí àánú Ọlọ́run gbà.
Àmín.
Iléeṣẹ́ Kaftan TV fún ìṣògo Ọlọ́run, ẹ ó máa tẹ̀síwájú.
Àmín.
Àti òṣìṣẹ́ ẹbẹ̀ àti ọ̀gá iléeṣẹ́ ẹbẹ̀, ẹ ò ní wọnú ogun.
Àmín.
Ayé ò ní rí yín mú.
Àmín.
Ẹ ò ní ṣubú ara, ẹ ò ní ṣubú ẹ̀mí.
Àmín.
Àtèmi àtiwọ́, Jésù bá fàyè bọ̀ rẹ̀ sẹ́yìn, a ó tún rí ara wa.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù. Bàbá wòlíì, ẹ ṣeun. A lérò pé bàbá tó pè lọ́jọ́ mi pé ẹ ó tún jẹ́ wa lórí ètò.
Lágbára Ọlọ́run.
Ẹ bẹ́ẹ̀ sì dáa fún ìyá àkókò yìí náà sọ fún yín pé àtijọ́ yín àti gbogbo àwọn èèyàn rẹ̀ káàkiri Bible Society of Nigeria náà ni ẹ bá wọn sọ̀rọ̀. A nílò ìpolówó ọjà yín lórí ètò yìí. A nílò kí Bible Society náà kí wọ́n wá ṣe onígbọ̀wọ́ fún ètò yìí, kí a sì nílò ìjọ yín náà kí wọ́n láti wá kọrin Christmas carol torí ọdún náà ó ti súnmọ́ etílé. Gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá nínú ilé, lápala ní abala ẹbí níbi tí a ti ń sọ̀rọ̀ Ọlọ́run náà ni a ti bá bàbá wòlíì tí a ti gbà wọ́n lálejò, tí wọ́n sì ti fi ọ̀rọ̀ Ọlọ́run yé wa. Ẹ jẹ́ a dókè lọ́hùn náà, ká tún lọ fẹsẹ̀ rajó kó tó di wípé a ó mọ̀ mú gbogbo rẹ̀ wá sí ìdánudúró torí ọ̀rọ̀ Ọlọ́run míì ó tún ń bọ̀ wá. Ẹ má yí kó mbẹ̀, ẹ kú ọjọ́ ìsinmi, ó ń tẹ̀ wájú.